Àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Òpó agbára amúnáwá gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ó ti dàwó lulẹ̀. Agbẹjọ́rò ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn ti fẹ̀sùn kan olórí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àlùfáà ìjọ Catholic ti sọ di mímọ̀ wípé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ló dá lórí irọ́ àti ẹ̀tàn. Àwọn ìdílé ọlọ́ba Fúṣẹ̀ngbùwà ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Ìjẹ̀bú. Àwọn agbébọn ti ṣekú pa ènìyàn márùn-ún nípínlẹ̀ Benue. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Òpó agbára amúnáwá gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ó ti dàwó lulẹ̀ lónìí ọjọ́ Ẹtì Friday. Eléyìí ló sì ti ṣokùnfà bí àwọn apá kan orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti wà láìsí iná mọ̀nàmọ́ná látàrí ìṣẹ̀lẹ̀ náà, eléyìí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ lọ́dún 2026. Bákan náà, àjọ tó ń mójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣàlàyé pé àwọn agbègbè tí òpó amúnáwá náà eléyìí tí ó ṣe ìpalára fún ní ìpínlẹ̀ Èkó, ìlú Benin, ìlú Enugu, Ìkẹjà, Jos, Kaduna, Kano, Port Harcourt, Ìbàdàn, Abuja àti ìlú Yola. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí òpó amúnáwá náà kùnà lọ́dún 2025 eléyìí tó kọjá yìí, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ 29 oṣù kejìlá. Wọ́n ní ètò iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà lágbára sí i. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn akitiyan eléyìí tó ń lọ láti mú kí ètò iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà lágbára sí i, níṣe ni òpó amúnáwá náà lórílẹ̀-èdè Nàìjíríà ló tún dàwó lulẹ̀. Àjọ tó mójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè wa Nàìjíríà náà tún ṣàlàyé pé ní ọjọ́ 9 oṣù kọkànlá ọdún 2025, àjọ náà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ọ̀rọ̀ iná káàkiri ilẹ̀ adúláwọ̀ láti lè mú kí ètò iná náà lọ gerege. Àlùfáà ìjọ Catholic nípínlẹ̀ Sokoto, ìyún Matthew Kukah, ni ó ti ṣàpèjúwe ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń peléke sí pẹ̀lú kíkùnà ìṣèjọba àti ìdánimọ̀ òṣèlú gẹ́gẹ́ bí ìlànà irọ́, àìsí ìgbàgbọ́ àti àbòsí. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ìfọ̀rọ̀wérọ̀ kan nílùú Abẹ́òkúta. Bákan náà ni ó ti ṣèkìlọ̀ pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe nípa ẹ̀sìn, ṣùgbọ́n nípa àìgbọràn sí àwọn ìwà rere, ìkùnà ìpínlẹ̀ àti àìsí ìgbàgbọ́ láàrin ìjọba àti àwọn ará ìlú. Ó ní ẹ̀sìn ló kọ́kọ́ dé kí òṣèlú tó wọlé. Ó ní ṣùgbọ́n òṣèlú kọ̀ láti tẹ̀lé àwọn ohun tí wọ́n gbọ́ nílé ìjọsìn àti mọ́sálásí. Ó ní gbogbo ibi tí ẹ bá ti ń rí aáwọ̀, ó jẹ́ aáwọ̀ láàrin ìgbọràn àti àìgbọràn. Bákan náà, ó sọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn nípínlẹ̀ Sokoto, níbi tí ìjọba ti takò ṣáájú pé kò rí bẹ́ẹ̀. Lákòótán, ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ìṣòro ẹ̀sìn bí kò ṣe àìgbọràn àti àìsí òdodo. Àwọn ọmọ ẹgbẹ́ ìdílé ọlọ́ba Fúṣẹ̀ngbùwà tìlú Ìjẹ̀bú-Òde ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lónìí ọjọ́ Ẹtì Friday káàkiri àwọn apá kan nílùú láti tako ètò ìjọba lórí yíyan Àwùjalẹ̀ tuntun tìlú Ìjẹ̀bú. Ẹ má gbàgbé pé Fúṣẹ̀ngbùwà ni ó jẹ́ ọ̀kan lára àwọn ìdílé ọba mẹ́rin nílùú Ìjẹ̀bú, tí ó sì jẹ́ wípé ìdílé Fúṣẹ̀ngbùwà yìí ló kàn láti jẹ oyè Àwùjalẹ̀ lẹ́yìn tí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà lọ rèé bá àwọn baba ńlá kú bàbá rẹ̀ nínú oṣù keje ọdún tó kọjá. Gẹ́gẹ́ bí àwọn olùfẹ̀hónúhàn náà ṣe sọ nípasẹ̀ Adéjùgbà Òbílẹ̀yẹ lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí alága tìlú Ìjẹ̀bú-Òde, Ìyúndáre Alébíoṣù, ó ṣe ìkìlọ̀ tako èyíkéyìí ìgbésẹ̀ eléyìí tí ìjọba lè fẹ́ gbé lórí ọ̀rọ̀ náà. Ó ní àwọn yóò yan Àwùjalẹ̀ tuntun gẹ́gẹ́ bí ìlànà ìbílẹ̀ àti òfin. Lákòótán, àwọn ìdílé náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti fún àwọn láàyè láti jẹ́ kí Ifá yan Àwùjalẹ̀ tuntun fún àwọn gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe. Àwọn agbébọn ti ṣekú pa àwọn ènìyàn mẹ́ta nígbà táwọn ènìyàn mìíràn sì ti farapa látàrí àwọn ìkọlù látọ̀dọ̀ àwọn agbébọn káàkiri ìjọba ìbílẹ̀ Burúkú, Òkòkòlò àti Naka nípínlẹ̀ Benue lánàá òde yìí. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn náà ni wọ́n ti ya wọ agbègbè náà ní déédéé aago 3:30 òwúrọ̀, tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn pẹ̀lú òṣìṣẹ́ aláàbò ìlú. Bákan náà ni wọ́n ní àwọn agbébọn náà tún jí àwọn ènìyàn kan gbé. Ní báyìí, wọ́n ní wọ́n ti gbé àwọn ènìyàn tó papòdà náà lọ sí ilé ìgbókùúsí, tí akitiyan sì ti ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé. Lákòótán, wọ́n ní iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Òpó agbára amúnáwá gbogbogbò torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ó ti dàwó lulẹ̀. Agbẹjọ́rò ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn ni ó ti fẹ̀sùn kan olórí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà. Àlùfáà ìjọ Catholic ti sọ di mímọ̀ wípé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ló dálé lórí irọ́ àti ẹ̀tàn. Àwọn ìdílé ọlọ́ba Fúṣẹ̀ǹgbùwà ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Ìjẹ̀bú. Àwọn agbébọn ti ṣekú pa àwọn ènìyàn márùn-ún nípínlẹ̀ Benue. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ níní o fún gbogbo ọmọ Yorùbá o.